Àwọn òyìnbó aláwọ̀ funfun.
Kókó lè gúnyán bẹ́ẹ̀ ni kòkó báyìí náà lè gun àgbàdo, ká sọ̀rọ̀ kábà bẹ́ẹ̀ òun ni iyì ọmọ ènìyàn. Èyí náà la fi ń kí yín pé ẹ tún kàbọ̀ padà sórí ètò yín, ètò wa, ètò àkànṣe yìí tí a fi yànnàná bí ìdìbò bó ṣe ń lọ nípínlẹ̀ Imo, Kogi àti Bayelsa lónìí. Bẹ́yìn ò bá mọ̀, ìdìbò ń wáyé láwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta èyí tí a ti dárúkọ yìí. Àwọn èèyàn ti ń jáde lọ́gọ̀ọ̀rọ̀ láti ṣe ojúṣe wọn lábẹ́ òfin. Ẹ bẹ́ẹ̀ sì ti ṣe mọ̀, àlejò wa wọ́n ti wà ní ọ̀dọ̀ wa ní, ṣùgbọ́n kó tó di pé a béèrè ìbéèrè lọ́lọ́kanòjọ̀kan lọ́dọ̀ àlejò wa, ẹ jẹ́ kí a kàn sí ọ̀kan lára wa tí ó ń ṣojú iléeṣẹ́ wa nípínlẹ̀ Kogi, Francis Adeniyi, láti gbọ́ bí ó ṣe ń lọ níbẹ̀.
Bẹ́ẹ̀ni. Ẹ káàbọ̀ sórí ètò wa, àlejò wa. Ẹ bá wa kí àwọn aráalé kí a tó dé pé.
Ok. A kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Ẹ jẹ́ á gbọ́.
Hello Francis. Báwo ni ìdìbò ṣe ń lọ ní ìpínlẹ̀ Kogi bí, àti pé ọ̀gángán bo ni ẹ wà báyìí?
Ìdìbò náà ní ìpínlẹ̀ Kogi, ó ń lọ ní ìrọwọ́ ìrọsẹ̀ lọ́wọ́lọ́wọ́ bí a ṣe ń sọ̀rọ̀. A dẹ̀ wà ní ìgángan Ayétòrò Gbẹ̀dẹ ní ìlú
Dino Melaye.
Dino Melaye.
Ní ìlú Dino Melaye.
A rí ìròyìn kan èyí tó tẹ̀ wá lọ́wọ́ wípé Sẹ́nẹ́tọ̀ Dino Melaye fi ẹ̀sùn kan kàn wípé níṣe ni wọ́n gbé ìwé èsì ìbò, ìyẹn result sheet, tó jẹ́ pé wọ́n ti kọ gbogbo ẹ̀ bí ó ṣe wáyé sí láì jẹ́ pé dìbò ti wáyé. Báwo leléyìí ṣe jẹ́, ṣé ẹ fìdí ẹ̀ múlẹ̀?
Nígbà tí a fi ọ̀rọ̀ wá Sẹ́nitọ́ Dino Melaye lẹ́nu, òun náà ó sọ pé ó jẹ́ nǹkan ìyàlẹ́nu fún òun wípé àwọn òṣìṣẹ́ INEC ni wọ́n bá àwọn ìdìbò tí wọ́n fi ń tẹ èsì ìbò náà síta. Ó ní ó ya òun lẹ́nu wípé kò ń ṣe àwọn oníjàgídíjàgan ni wọ́n ti bá àwọn ètò ìbò náà, àwọn pépà ìbò náà. Àmọ́ ó sọ fún àwọn aṣojú ẹ̀ káàkiri gbogbo àwọn ibi tó ti ń tẹ̀ka ìbò náà wípé wọ́n rí i dájú wípé gbogbo ibi tó bá ti ń tẹ̀ka ìbò yẹn, wọ́n rí i dájú wípé àwọn result sheet wọ̀nyẹn, wọ́n rí i dájú wípé wọn tí kò sí sí nǹkan kan lórí ẹ̀ wọ́n tó bẹ̀rẹ̀ sí tẹ̀ka ìbò náà.
Ẹ ṣé àdúpẹ́. Ẹ jẹ́ rírà àti títà bó ń lọ ní ìlú Ayétòrò Gbẹ̀dẹ àbí bẹ́ẹ̀ kọ́?
Kí lẹ sọ?
Ǹjẹ́ ẹ ní ìrírí rírà àti títà ìbò, vote buying, ní agbègbè tí ẹ wà?
Ìyẹn vote buying.
Ní Ayétòrò Gbẹ̀dẹ tí a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, àti fi ojú wa ti rí ibi kankan àbí ìṣẹ̀lẹ̀ kankan tó dàbẹ́ ni pé wọ́n ra ìbò àbí wọ́n ń ta ìbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Àmọ́ nígbà tí a fi ọ̀rọ̀ wá Dino lẹ́nu náà, ó jẹ́ kó yé wa wípé ó ní àwọn agbègbè kọ̀ọ̀kan tí àwọn ẹgbẹ́ òṣèlú APC tó ti ń fi pín àwọn ìwé fún àwọn olùdìbò tí wọ́n bá lè fi tẹ̀ka ìbò fún wọn.
Ó dáa.
Ẹ ṣé àdúpẹ́.
Ẹ bó bá tún ṣe jẹ́, a tún máa kàn sí yín padà.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun, àdúpẹ́.
Ẹ kú iṣẹ́.
Ẹ ṣeun gidi gan. Ẹ ṣeun.
Ọ̀rọ̀ náà ni a ti gbọ́ láti ẹnu akọ̀ròyìn iléeṣẹ́ Kaftan Television Yorùbá, Kaftan TV, léyìí tí ń bẹ ní ìpínlẹ̀ Kogi nílùú Ayétòrò Gbẹ̀dẹ. Ẹ jẹ́ ká máa kí àlejò wa káàbọ̀ sórí ètò lónìí. Orúkọ wọn náà ni Ọ̀gbẹ́ni Sheriff Alhaji Sherifdeen Àṣàmú. Ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ ṣeun, olóòtú, ẹ kújọ́ mẹ́ta.
Ẹ ṣé àdúpẹ́, ọjọ́ kan pẹ̀lú.
Ẹ ra sà.
Ẹ mọ̀ pé òdù yín iṣẹ́ àmọ̀.
Ẹ wò, àwa ni a kú iṣẹ́ ìlú, àkókò lè dà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kú pé a pè yín, ẹ sì jẹ́ wa.
Olúwa ṣeun.
Ìgbà tá à ń pè yín náà lẹ̀ ń jẹ́ wa.
Àdúpẹ́.
Ẹ ṣeun sà.
Mo kí ẹ̀yin ará ilé, gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire. Àdúpẹ́, ẹ kújọ́ mẹ́ta, ọ̀dẹ̀ ò dàbí. A dẹ̀ kú ọ̀rọ̀ ìlú, Olúwa á dúró tì wá o.
Àmín, àmín.
Ẹ ṣeun.
Lórí ètò ìdìbò tí ń wáyé ní ìpínlẹ̀ Imo, Bayelsa àti ìpínlẹ̀ Kogi náà ni a ti ń yànnàná tá a sì ti ń jíròrò lé lórí láti ẹ̀ẹ̀kan, pàápàá jùlọ gẹ́gẹ́ bá ṣe sọ fún àwọn aráalé, àfojúsùn wa lásìkò yìí lórí ọ̀rọ̀ ètò ìdìbò ní ìpínlẹ̀ Kogi.
Kogi.
Òun sì ọ̀rọ̀ sí láti gbọ́ láti ẹnu akọ̀ròyìn wa tí ń bẹ ní ìpínlẹ̀ Kogi báyìí. Wọ́n wí pé àwọn tí ì fojú rí rírà àti títà ìbò. Àmọ́ àwọn akọ̀ròyìn tí ń bẹ ní ìlú míì, wọ́n ti ní ìpínlẹ̀ Kogi bákan náà, wọ́n jẹ́ kó di mímọ̀ fún wa pé rírà àti títà ìbò ń lọ lọ́wọ́. Lánàá òde yìí sì ni ìròyìn gbé pé àjọ ICPC àti àjọ EFCC wọ́n ti rán àwọn òṣìṣẹ́ wọn káàkiri àwọn ìpínlẹ̀ tí ètò ìdìbò náà yóò ti wáyé láti rí pé irú ìwà bẹ́ẹ̀ kò ṣẹlẹ̀. Àmọ́ ó jẹ́ ohun tó ń yani lẹ́nu pé pẹ̀lú bí àjọ náà ṣe gbé àṣẹ náà kalẹ̀ tó tún wáyé, kí lẹ rí sọ sí ọ̀rọ̀ náà?
A dúpẹ́, ẹ ṣé atọ́kùn. Kò yẹ kó jẹ́ nǹkan ìyàlẹ́nu nítorí pé ara ìjà lẹ́yìn wà. Ó ti di
Ti di bí àṣà wa.
Ó ti di àṣà pẹ̀lú òṣèlú àti ètò ìdìbò wa nílẹ̀ Nàìjíríà. So kò yẹ kó jẹ́ titun. Àdúrà tá a máa gbà ni pé kọ́lọ́run má yẹ kó jẹ́ nǹkan tí ó máa kó bá nǹkan tá à ń ṣe tá gbé dání. So ìyẹn normal thing ni wípé wọ́n ra ìbò, àwọn kan gbé ballot box. Nàìjíríà ò tí àti dàgbà débi pé a lè máa ṣe ètò ìdìbò ní nǹkan tá a pè ní free and fair tí ò ní sí wàhálà kankan. Tó jẹ́ pé èèyàn á kàn lọ sí polling booth, á dìbò, á dẹ̀ lọ.
Padà sílé.
Nítorí pé àwọn olóṣèlú wa náà, àwọn náà ni wọ́n ń lo àwọn youth láti jẹ́ pé wọ́n kàn perpetrate àwọn nǹkan tá à ń wò yẹn. So a ṣì ń Nàìjíríà ṣì ń gòkè àgbà díẹ̀díẹ̀. So a dúpẹ́ pé so far kò sí wàhálà lọ títí and ilẹ̀ ò dẹ̀ tí ì ṣú. So à ń bẹ Ọlọ́run pé kọ́lọ́run bá wa dáwọ́ lé ètò òṣèlú tó ń ètò ìdìbò tó ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta nínú ìlú Nàìjíríà. So ìyẹn ò ní ṣe kó má wáyé tá a bá fẹ́ parọ́ fúnra lókun, but kó má pọ̀. So because it's part of the game.
Ṣùgbọ́n síwájú àkókò yìí kì í hàn kedere pé olóṣèlú ó wàá lọ báwọn olùdìbò níbi tí wọ́n ti ń dìbò lójúkojú ní ọ̀gbagadè pé ọ̀yá, owó
Bẹ́ẹ̀ni.
Owó rèé.
rèé.
Ìbò.
Ó máa rí bẹ́ẹ̀. Ṣe rí, gbogbo nǹkan ń change ni. Níwọ̀nba oṣù mélòó sẹ́yìn, a rí i pé ọ̀rọ̀ owó epo ó ti yàtọ̀ sí èyí tá à ń lò nísìnyí. So nǹkan ń change and a lè continue láti máa live in the past. So circumstance, situation wọn máa wá, tó bá dẹ̀ ṣe wá náà, òun náà la máa ṣe máa tẹ̀lé. Ẹ rí i pé kí ló fa ríra ìbò táwọn olóṣèlú wa ń ra ìbò confidently? Àwọn daddy wa, Olúṣẹ́gun Ọbásanjọ́, àwọn náà bẹ̀rẹ̀ kínní yẹn. Àwọn náà fi hàn náà, àwọn náà blow ẹ̀ tó ti ń wà díẹ̀, but ayé ìgbà kan, tẹ́ bá wo gbogbo election tá à ń ṣe before 1999, ẹ rí i pé kò ń sọ̀rọ̀ owó, ọ̀rọ̀ integrity ni. Tẹ́ bá wo àwọn governors wa, especially nílẹ̀ Yorùbá, àwọn tó bọ́ sípò ńgbà yẹn, àwọn tí ò lówó rárá ni. But wọ́n wo pé integrity wọn náà ní. Unfortunately, nígbà tó máa di 2003, 2002 sí 2003, daddy wa Ọbásanjọ́, àwọn by force náà fẹ́ gba gbogbo South West because nígbà tó máa kọ́kọ́ débẹ̀ gbà, àwọn Aláùsá, àwọn ni wọ́n dìbò fún wọn.
Ìpínlẹ̀ tó wà
Olú Fálaè ní àwa Yorùbá majority wa ta fà kalẹ̀ ta fẹ́ dìbò fún, but wọ́n fi tipá wọ́n fi gbàjọba yẹn ńgbà yẹn tán. Ibi tí election ti kọ́kọ́ ní kọ́nu họ́nu ńgbà yẹn nìyẹn. Náà nígbà tó wọ́n fẹ́ padà ní second term, àwọn ní first president, sitting president tó máa fún àwọn Senate, House of Assembly, àwọn náà induce wọn ní owó.
Bàbá mà ti sọ pé àwọn ò ṣe gbogbo.
Bàbá, ẹ jẹ́ ká fi yẹn, gbogbo alámọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. So àwọn because wọ́n gbà yẹn náà create tó ń pè ní constituency project, ibi tí genesis vote buying mò ń sọ yẹn o. So nígbà tí wọ́n di pé àwọn èèyàn wá ń pé wọ́n fi tọ́ wọn lọ́nà àwọn lẹ́nu wò, àwọn agbìmọ̀ aṣòfin, Wọ́n fi tọ́ wọn lẹ́pẹ́, ah, so owó wà mí kínní.
Ọmọdé aṣòfin.
Ah, so díẹ̀ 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 díẹ̀, so wọ́n á fún wọn ní, wọ́n ń gún ẹ̀ lórí ẹ̀ láti jẹ́ pé ok, ah, kò sí nǹkan tó bàjẹ́ níbẹ̀. So everyone náà ti wá sí Òṣèlú ìbò as nǹkan tí èèyàn lè fowó rà, pé nǹkan tó bá ṣe tì ilẹ̀ ló ń gbé. So nǹkan tó fà á nìyẹn tó jẹ́ pé lénìí báyìí sìn openly. So àwọn agbìmọ̀ aṣòfin yẹn náà, làwọn náà ni Ọlọ́run lè bá tọ́ lọ́kàn láti jẹ́ pé kán ṣe òfin láti fi dáwọ́ ìbàjẹ́ pé ká máa fi owó openly. Àwọn EFCC ta ní EFCC, ṣé wọn ò rí wọn? Àwọn náà rí wọn.
Àbí?
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Kọ́lọ́run ṣàánú wa ni ibi tá lọ sí jìnnà.
Àmín. Ìyẹn ni pé àwọn àjọ kan tó kéde, tó jẹ́ tìjọba, tó kéde pé ẹni tá a bá rí o tó ń ràbò tó àbí tó ń tàbò, á mú yín. Ìyẹn ni pé ká ní pé bí àwọn wọ́n kàn dojú, wọ́n dojú sápá kan nígbà tó ń tí ìwà náà ń lọ lọ́wọ́. Àmọ́ ṣé irú ìwà bẹ́ẹ̀, ìjẹ́ lérò pé ó lè dópin rárá ní orílẹ̀-èdè yìí?
Ọlọ́run á jẹ́ kó dópin ni.
Àmín.
But ó wá ní ìgbìyànjú, a máa ní láti ṣe ìgbìyànjú. Àkọ́kọ́, àwọn olórí wa, wọ́n ní láti mọ̀ pé àwọn ọ̀dọ́ tó ń bọ̀, àwọn láti create future fún wa, nǹkan tó ń pè ní enabling environment, tó yẹ pé tó bá kúrò ńbẹ̀, because a lè máa bá lọ báyìí, a tó time kan tó yẹ pé gbogbo kìíní akàn yìí ni ó dàbí round table ní ẹ wo table wà yẹn sìn round ni. Tó bá padà wá yí, níbo náà máa padà wá, orúkọ wo náà fẹ́ sọ wọ́n, orúkọ níbo náà fẹ́ kọ orúkọ wọn sí? Because tó bá yá, nǹkan á padà change, whether by force or by divine intervention, ó máa ṣẹlẹ̀. So àwọn tí grassroots náà láti lè gbé àwọn èèyàn wa dìde. Now ó wá bẹ̀rẹ̀ láti grassroots. Àwọn wo là ń gbé dìde láti grassroots? Tẹ́ bá wo most people ní grassroots tó lè ṣe kínní yìí, wọn ò lówó dání. Àwọn tó ń rówó jí, tó yẹ pé wọ́n jẹ́ bí àwọn agbámúlẹ́gbẹ̀ẹ́ àwọn olóṣèlú àbáwọn tó wà nínú nípò, àwọn ni wọ́n rí owó, whether as a civilian o àbí àwọn ológun, àwọn yẹn ni wọ́n rówó kó, àwọn náà dẹ̀ lè jáde. Tó bá dẹ̀ ti jẹ́ bẹ́ẹ̀, gbogbo kíní àwọn ń pe cabal. Tó bá ti belong sí circle wọn yẹn, ti belong ní. Tẹ́ bá ti belong ẹ̀ síbẹ̀ nìyẹn. Tẹ́ bá dẹ̀ ti lè wà ní circle wọn yẹn, ó ti di dandan. Ó dà pé kíní yẹn bí ègún kan wà ń bẹ̀, bí like cultism. Tẹ́ bá ti lè wà ní line yẹn báyìí. Ní tèmi o, gbogbo àwọn tí àwọn tó ń díje yìí ń sìn, bẹ̀rẹ̀ láti olórí wa, President Tinubu, ọ̀rọ̀ yẹn ń ṣe tọ̀rọ̀ tèmi. A rí i pé àwọn tó bá nífẹ̀ẹ́ ará ìlú, ó yẹ kí a ti máa rí atẹ́gùn rẹ̀ right from ibi ìdìbò. Ẹ wo ààrẹ àná Muhammadu Buhari, ẹ wo báwọn èèyàn ṣe gbárùkù tì wọ́n
Wọ́n fi débẹ̀.
Tán fi débẹ̀. Àwọn èèyàn tún fúnra wọn, àwọn tí ò lówó náà, àwọn tálíkà tún, wọ́n tún sanwó, wọ́n tún dáwó pé kẹ́ni yìí débẹ̀. Ẹ wá wo kí náà fi san wá lẹ́san. Kò tí ì jìnnà o. Now president wa ẹ̀ ní sìn, àwọn náà ti débẹ̀ báyìí sìn, àti ń rí wọ́n ṣe ń gbé ọwọ́ wọn. Tí ìlú bá fẹ́ da, ó yẹ kó ti máa dẹrùn báyìí. President wa àná Yar'Adua tó kú, ó débẹ̀, kò tí ì pósù méjì mẹ́ta, àwọn èèyàn ti ń rí gbogbo atẹ́gùn afẹ́fẹ́ tó da ti ń fẹ́ sáwọn èèyàn. Wọ́n kọ́kọ́ já owó epo wálẹ̀. So ààrẹ wa báyìí sìn, wọ́n ti gbọ́ epo sókè, àbí? So ṣé ayé ti ń dẹ? So ẹ á rí i pé circle yẹn ó dàbí course ni. Once tẹ bá ti débẹ̀ báyìí, it's just for their own interest. Now wọ́n wá lè ṣe dí àwọn kọ̀ọ̀kan tó yẹ pé bóyá ẹ mọ, ẹ̀yin mọ àwọn kọ̀ọ̀kan lára àwọn tó yẹ pé ẹ̀yin náà ní opportunity láti pé kẹ́yìn náà, bóyá as a contractor, as bóyá pé ẹ ṣáà láǹfààní lẹ́yìn náà tí oníkálukú náà ń better nínú ẹ̀. But pé tá a bá ní pé generally bó ṣe ń lọ yìí, ah, tá a bá lọ wo inú ìtàn, ẹ̀yin máa listen sáwọn olórin from one generation to the other. Nàìjíríà ò kò dáa. Tẹ́ bá listen sáwọn orin tó ń kọ, kò dáa, kò dáa, kò dáa náà ni. Nàìjíríà ò dáa, Nàìjíríà ò dáa náà ni. So ǹjọ́ ló fẹ́ dáa? Kò lè dáa. But Ọlọ́run jẹ́ kí tiwa dá ń bẹ̀. That's why a fi ń rọ àwọn youth wa pé kán lu orí wọn, kán jẹ́ kórí wọn pé. Tán bá ti lò wọ́n tán sìn, wọ́n dump wọn nìyẹn, because wọ́n sanwó lẹ́sìn pé wọ́n fi ní confidence láti san. Tó wáyé pé àwọn youth wa ń dìde, tó ń challenge wọn pé no, tó ń insist pé no, it's not by buying, it is by conscience. Wọn ò ní ní àǹfààní ẹ̀. But ẹ mọ̀ poverty, ṣẹ́ni tí ò rí ẹ láyé tí gbogbo ẹ tiẹ̀ tún wá tún rọrùn ká má sọ nǹkan míì. Ṣé òun la fẹ́ ní pé èèyàn kan wá fẹ́ fún ní just common ₦100 or 200 tó máa fi jẹun, kò wá nígbà. So à ń bẹ lọ́hùn ni, a gbọ́dọ̀ kúnlẹ̀ ká bẹ lọ́hùn kọ́ lọ́hùn ṣàánú wa lórílẹ̀‐èdè.
Ẹ ṣeun.
Yes.
Ààrẹ nígbà kan rí lórílẹ̀‐èdè yìí, Ọ̀mọ̀wé Goodluck Jonathan, lónìí olónìí tí dìbò ń wáyé yìí, wọ́n ti pè wípé ká kúkú fi òpin sí ṣíṣe àgbékalẹ̀ ètò ìdìbò alára ọ̀tọ̀ irú èyí tí ń wáyé lónìí. Kí lẹ rí sí irú ọ̀rọ̀ yìí?
Ẹ á dáa fún yín, bàbá mi. Ah, lémi gẹ́gẹ́ bí ẹnìkan kan tí mo fara mọ́ nìyẹn. Ah, Goodluck Jonathan, wọ́n rí ọ̀rọ̀ yẹn sọ tààrà, because mo tún fẹ́ padà sórí daddy wa, ẹ̀gbẹ́ mò ń tẹnu mọ́ Olúṣẹ́gun Ọbásanjọ́. Ah, ní daddy wa náà ni wọ́n, àbí àwọn ni wọ́n cause gbogbo wàhálà yìí o, because nígbà tó yẹ pé tí ọwọ́ mi ò bá tó, màá ṣe kí ni, màá fi gọ̀gọ̀ fà á pé dandan dandan 2023 àwọn gbọ́dọ̀ wọlé.
Bẹ́ẹ̀ni. Màá fi gọ̀gọ̀ fà á.
Wọ́n wá rig election lọ throughout.
2003.
Yes, wọ́n rig election lọ throughout. Òun la fi rí i pé court, president wa lè ní wọ́n ṣe gudugudu méje àmẹ́fà nígbà àwọn ni wọ́n gba South West padà, because àwọn nìkan náà dúró, náà dá dúró. Gbogbo àwọn state governors tó wà lọ́yọ̀, tó wà ní South West náà lé dànù.
Ọ̀yọ́, Ọ̀ṣun, Oǹdó, Èkìtì.
Wọ́n rig ẹ̀ ní, ó wà obvious. Tí ò bá wà obvious ni why tí election tí tribunal, court fi regain mandate padà fáwọn tí. So àwa rí i pé àtìgbà iná ti create gbogbo problem tó wà nílẹ̀ yìí. Now, kí wá ní solution? Gẹ́gẹ́ bí ààrẹ wa lánàá ṣe sọ pé a ní láti, àwọn aṣòfin wa náà ní, back to them, pé wọ́n ní láti create avenue bẹ́ẹ̀ as a policy. Number one, gbogbo ẹjọ́ tó máa wà lórí election, after the election, kò yẹ kó ju 3 or 6 months lọ, maximum of 6 months. Then whoever tó máa padà wá gbé fún, kó máa kó complete ẹ̀ ni, kó má ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Kó má ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ó ṣẹlẹ̀ láyé Peter Obi, ó ní similar issue, but fúnra rẹ̀ ló sọ pé "Òun máa complete ẹ̀ ni."
Àbí?
Ṣé get me? So ó yẹ kó máa ṣe completion ni, but ẹ mọ̀ àtàwọn á ń dìlé ẹjọ́ ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ẹlòmíì ti fẹ́ lu ọdún, ó fẹ́ lu And nǹkan tí constitution sọ ni pé ó gbọ́dọ̀ lu ọdún 4 títí ẹ̀ pé.
Ó ti fẹ́ lọ ọdún 4 tán.
So òfin láti fàyè sílẹ̀ láti take care àwọn tí ó ń dìbò àtàmì àwọn tó ń wọlé ìdìbò. So tí judgement bá ti fast, tó dẹ̀ ti mọ̀ pé tọ́ kò ju 6 months lọ, ó fara mọ́ 6 months yẹn. Ẹni tó dẹ̀ jẹ́ governor, kó má ti fún anybody lówó oṣù. Ó lè máa ṣe àwọn project kọ̀ọ̀kan, but kó má ti gbowó oṣù. Ṣe get me? Nígbà tí ẹni tó bá, nígbà tó bá tí wọ́n bá parí bá parí tribunal, tó parí case, nǹkan ṣẹ̀ wàá san gbogbo
Owó.
Owó tán jẹ.
owó yẹn fún bẹ́ẹ̀ náírà àbí kí la fẹ́ pè é.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣe get me? So that ẹni tó yẹ kó bọ́ síbẹ̀, tó bá yẹ pé òun ló wá padà bọ́ síbẹ̀, ẹni tí ó bọ́ síbẹ̀ ní lọ́nà èrú tó lè kúrò mẹ́, so kò ní gba owó oṣù.
Kò ní gba owó kankan.
So ẹni tó dẹ̀ mọ̀, òun náà dúpẹ́ fọlọ́run pé at least òun reclaim mandate òun. So now, tó ṣe wá wà lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, báwo la ṣe fẹ́? Because kò pay wa financially, security wise kò pay wa.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ní pé kí a máa ṣe bá ṣe ń ṣe now, owó yẹn dà? Because almost same or let me say substantial amount of money òun ni government máa tún ná for these three elections.
Bẹ́ẹ̀ni.
So owó tó yẹ kán ti ná nígbà yẹn, kán fi ṣe gbogbo election all through.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo stress, strategy, planning, gbogbo ẹ̀, mobilization. So it is high time ká wá sọ pé okay, ká harmonize gbogbo cases yẹn pé àwọn tó ń jẹ lọ́wọ́ báyìí sìn o, henceforth ọdún tẹ máa lò ń sìn, bóyá ẹni tó bá pé ìgbà la máa ṣe election tó ń bọ̀, general election 2027, pé
2027.
2027, bẹ́ẹ̀ ni.
ká jẹ́ kán mọ̀ pé right from now, ẹ nílò ju 20 20 3 years or 2 years or thereabout, everybody must end their whatever.
Their tenure.
So bóyá Nàìjíríà, bóyá wọ́n máa compensate wọn ni o.
2027.
So àwọn aṣòfin wa, wọ́n mọ̀ wọ́n ṣe lè ṣe. So a ní láti harmonize kí everything balance. Ọ̀ṣun náà láìpẹ́ yìí sìn, wọ́n ṣe tiwọn bóyá bí ṣọ́dún tó lọ kọ́ yẹn ni àbí?
Bẹ́ẹ̀ ni.
So
Oǹdó náà ó ṣe tiwọn lọ́dún tó ń bọ̀.
Oǹdó náà máa ṣe, ẹ mọ̀.
Lọ́dún tó ń bọ̀.
So tán bá ti wá ń ṣe, ẹ jẹ́ kó máa mọ̀ pé now a fẹ́ level up. Ẹ nílò tó yẹ ọdún tẹ máa lò, wọn ò nílò jù bẹ́ẹ̀ lọ, but kọ́ máa lò tó, ẹ get me? So nǹkan tá a fi lè balance ẹ̀. So tó bá everybody wá wà ní on the same pedestal, so ìyẹn ló máa yanjú So kó fi lè pay gbogbo wa náà ni.
Ẹ ṣe, ẹ kú atótónu látẹ̀kan.
Ẹ ṣeun.
Ẹ lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Kogi náà ni a ṣì wà. Ẹ bá ṣe mọ̀ pé ìpínlẹ̀ Kogi ó fẹ́ dàbí ara àwọn ìpínlẹ̀ tí ìdàgbàsókè tí ó dàbí pé kò pọ̀ lọ títí ní ìpínlẹ̀ ọ̀hún. Kódà tá bá ní ká gbé ìpínlẹ̀ náà ní ká bá gbé ní ká bá fi ẹ̀gbẹ́ kẹ̀gbẹ́ pẹ̀lú ìpínlẹ̀ Ọ̀ṣun, á rí pé ìyàtọ̀ ńlá náà ní bẹ.
Bẹ́ẹ̀ ọdún kan náà ni wọ́n sì dá
Ọ̀nà ti dálẹ̀ 1976 ló dálẹ̀ bá.
Ọdún kan náà ló ti dá àwọn ìpínlẹ̀ méjèèjì. Bẹ́ẹ̀ ni wọ́n dá.
1991.
Bẹ́ẹ̀ ọdún kan náà ló ti dá àwọn ìpínlẹ̀ méjèèjì ọ̀hún sílẹ̀.
Ok.
Ǹjẹ́ a lè sọ pé àwọn olóṣèlú ń lọ́wọ́ nínú bí àìsí ìdàgbàsókè tó lóòrìn bí ó ṣe wà ní ìpínlẹ̀ Kogi?
Ah, bẹ́ẹ̀ ni, because àwọn olóṣèlú wa náà ni ìṣòro wa. Tí wọ́n bá dẹ̀ sọ pé àwọn olóṣèlú, àwọn èèyàn wa náà ni. Àwọn bàbá wa, àwọn ọkọ wa, àwọn àbúrò wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn ara wa náà ni làjọ wà ńbẹ̀. But agbára owó, ẹni tí ò lówó kò lè lọ gbégbá ìbò. Bẹ́ẹ̀ bá ṣe lówó, bí èmi náà ṣe wà níbí báyìí nísìnyí, èmi náà owó èmi náà, kémi náà di pé à governor ni o, kíní kan ni o, but owó dà? Ẹni tó bá dẹ̀ máa sponsor mi pẹ̀lú agreement ni. So ibi tí àwọn compromise yẹn tó ti ń wá nìyẹn. Ṣé wàá rí Kogi State being a confluence state, ẹ rí i pé ó so ọ̀pọ̀lọpọ̀ àwọn state papọ̀.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Òun gan la fẹ́ lè sọ pé bí central.
Bẹ́ẹ̀ni, tó ní ààlà pẹ̀lú ìpínlẹ̀ tó
Bẹ́ẹ̀ ni.
Ààlà pẹ̀lú, in fact kò fẹ́ tó bí six, bóyá bí mẹ́fà bí ìpínlẹ̀ tó so papọ̀, and àwọn ẹ̀yà tó dẹ̀ wà ńbẹ̀ dẹ̀ pọ̀.
pọ̀ jù. Bẹ́ẹ̀ni.
Ṣé get me? So ara reason tó jẹ́ pé Kogi ó wà very sensitive in Nigerian politics nìyẹn, tó jẹ́ pé àwọn olóṣèlú, whether ní inú ilé o or níta, wọ́n máa ń all the time wọ́n máa ń ní interest nínú Kogi
Kogi.
Ìpínlẹ̀ náà.
yẹn. So but bóyá torí pé ẹlẹ́yàmẹ̀yà tó pọ̀ ńbẹ̀, or bóyá àwọn tó ń dominate, àwọn tó jẹ́ púpọ̀ jù nínú ẹ̀yà wọn bí Ìgalà, Ìbìrà, bóyá àwọn ni wọn ò ní báwo mo fẹ́ pè é, mo fẹ́ lo the right word ni, ìmọ̀ àti ṣe ìjọba ara ẹni nínú ilé. Bóyá yẹn ló ń cause ẹ̀, because Kogi State òun ló yẹ kó develop jù ní Nàìjíríà. Tẹ́ bá wo history wa ní Nàìjíríà, Kogi ó kó nǹkan, ó kópa tó pọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá lọ wo history. Aha. So tó dẹ̀ jẹ́ pé ó tún wá jẹ́ bí umbrella tó kó àwọn state jọ. So kò yẹ kó ní problem. Ìyẹn mo fi ń wò pé ní mi ò pé bóyá àbí torí àwọn ẹ̀yà tó wà ńbẹ̀ tó ń dominate, wọn ò ní ọgbọ́n àti ṣe òṣèlú lọ títí. Ẹ rí i pé ó wà nínú state tó fìdí rẹmi jù.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ní resources, wọ́n lọ́rọ̀ ajé, wọ́n ní gbogbo ẹ̀. Ọlọ́run kẹ́ wọn ní state yẹn. Wọ́n dẹ̀ láwọn tó lọ́pọlọ. Irú former chief of naval staff tó náà contest under, I think, Accord Party. Ẹ wò wọ́n láwọn tó lórúkọ. Ṣé ti àwọn tó lówó ni àbáwọn tó jẹ́ onímọ̀ ẹ̀rọ, onímọ̀ iṣẹ́, àbáwọn tó jẹ́ pé oníṣòwò wọ́n ní ní state yẹn? So kí ló wá dé tó yẹ pé Kogi ò dàgbàsókè? So a rí i pé forces pọ̀ ní lórí state yẹn. Àwọn state yẹn gbogbo àwọn tó jọmọ ìlú state yẹn láti jára wọn. Tó bá tètè fẹ́ gòkè àgbà, kò sí nǹkan tó ní kí Kogi State má ti ní seaport.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé get me? Kò sí nǹkan tó ní kí Kogi State, Àjàòkúta, natural resources ó pọ̀ ńbẹ̀. So kí ló wá dé tí ó ṣe rí bẹ́ẹ̀? Even Ọ̀ṣun State I mention gan, ó wà more developed ju Kogi State lọ. Wọ́n dẹ̀ ń rówó. In fact, kò yẹ kí Kogi State depend lórí Nigerian allocation with nǹkan tó lọ́n bless wọn mẹ́ẹ̀. So nìyẹn mo ṣe ń wò pé ṣé ó yẹ pé nǹkan kan wà pẹ̀lú state yẹn, ṣé bí curse ni ká pè ní àbí báwo?
Ṣùgbọ́n tí pẹ̀lú bí ẹ ṣe ń ṣàlàyé, tá a bá ní ká sọ pé bóyá ti ẹlẹ́yàmẹ̀yà ni, nǹkan kan náà tó ń ṣẹlẹ̀ ní Kogi ó ń ṣẹlẹ̀ ní Benue.
Ẹ bẹ́ẹ̀ ni, ó ń ṣẹlẹ̀ níbẹ̀, but Benue, ẹlẹ́yà mélòó ló wà ní Benue?
Ní Benue wọ́n ní Idoma, wọ́n ní Tiv, wọ́n ní Egede.
Tiv. Bẹ́ẹ̀ ni.
State mẹ́rin ló surround ẹ̀?
Kò pọ̀ tó, kò pọ̀ tó ti
Kò pọ̀ tó Kogi.
Tá a bá wo location Benue, a lè fi wé ti
Kogi.
Kogi, bẹ́ẹ̀ ni.
Ọlọ́run dẹ̀ tó wá bless Kogi pé tá a bá ń sọ̀rọ̀ pé youth, ẹni tó wà níjọba presently, Youth ni.
Bẹ́ẹ̀ni.
So ìyẹn lẹ̀rù wá ń bà mí pé àwa tá jẹ́ youth
Kódà àwọn olùdíje báyìí gan, àwọn olùdíje, ọ̀pọ̀ àwọn olùdíje gan, ọ̀pọ̀lọpọ̀ wọn ò tí ì tó 50 ọdún.
Àbí ọ̀pọ̀lọpọ̀ mélòó kan ní 40 ni.
So Ọlọ́run bless wọn. So I expect pé irú gómìnà wa, Yahaya Bello, ó yẹ kán fakọyọ ní gbogbo governors tó wà ní Nàìjíríà lẹ́nu, but ṣé bẹ́ẹ̀ ni? So ìyẹn ló wá ń fún wa ní láti máa doubt pé tá a bá ń sọ pé youth, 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 ṣé youth gan, are we really ready? Ṣáà ti gbìn, ṣáà ti ready báyìí? So nǹkan táwọn ẹ má yẹ ká tún lọ sí, ká má ti nǹkan sí ká má. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, kọ́lọ̀ kó ṣàánú wa ní bẹ́ẹ̀.
Àmín.
Àmín.
Ní ti àti Kogi ni o, àti Bayelsa àti Imo ni o, ní ọ̀rọ̀ à ń jí àpótí ìbò, à ń jí gbé tàbí kí àwọn jàǹdùkú kan máa kọlu àwọn òṣìṣẹ́ elétò ìdìbò tí ń wáyé. Nígbà wo la pín wọ ọ̀run nǹkan bá?
Ẹ ń bi mí àbí
Ẹ mọ̀ pé yìí.
Ah, well, bí mo ṣe sọ, mo ní níjọ́ kan, one day, níjọ́ kan báyìí, gbogbo kìíní ẹ̀ máa dópin. So bóyá nípa ti divine pé ah, Ọlọ́run ló kàn mọ̀ọ́mọ̀ dáwọ́ lé wa, because irú country wa yìí, èmi ò tí ì rí irú àwọn èèyàn tọ́lọ́run kó jọ sí Nàìjíríà yìí. Ó kàn ṣàwájọ ṣàwájọ àti north o, south o, same set of people. A ní different tribes, but bákan náà la ṣe ń ronú. So ìyẹn ló ń fún mi ní ìbẹ̀rù wípé ṣé yóò padà dà. But as ẹni tó ẹlẹ́sìn, because ní Nàìjíríà ẹlẹ́sìn ni wá, agbẹ́sìn sórí ni bí
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
ara ṣe get me?
Bẹ́ẹ̀ni.
So ẹ̀sìn yẹn náà la fi ń bojú pé well, níjọ́ kan á padà dà. But ká má jẹ́ ká para tanra wa jẹ, tó bá máa da ọwọ́ wa náà ló wà. A ní láti change orientation ara pé yes, a mind láti kú lébi, a mind láti sacrifice káwọn ọmọ tó ń bọ̀, generation tó ń bọ̀, kán lè máa gbádùn. That is solution nìyẹn, pé tá a bá ní kó now báyìí o, olóṣèlú gbówó wá, ẹ̀yin náà ẹ wò ìyà táwọn èèyàn ń jẹ láti fi lọ tò ẹni tí ò lóúnjẹ nú. Ẹ mọ iye tó ń ta báàgì rice, tó ń ta agolo rice ìrẹsì bẹ́ẹ̀. In fact, èmi ò expect pé àwọn èèyàn á tiẹ̀ tún jáde fún dìbò, ọ̀bọ̀yà máa tẹ̀ láwọn olóṣèlú fún campaign. Nǹkan tẹ́ máa fi mọ̀ ni pé nǹkan kan ń ṣe wá. So a dẹ̀ ní doctor tó máa wò wá sàn, so that tí kíní ẹ bá fi lè kúrò lórí wa, a mọ̀ pé yes, ó yẹ ká jára wa lọ́wọ́ àwọn few people tó ń tẹ̀ wá lórí mọ́lẹ̀. So tá bá ti lè kọ́kọ́ jára wa náà, tá ronú, ṣé bá ń lọ sí school, kí ni school tá à ń lọ, kí ni ẹ̀kọ́ tá à ń kọ́? Kó kàn má jẹ́ pé a kàn ń lọ sílé ìwé lásán, kò wúlò fún wa. So a láti ka ọgbọ́n orí pé ok, kí la fẹ́ ṣe fáwọn èèyàn, báwo làwọn ọmọ wa ọ̀la, báwo ni wọ́n ṣe fẹ́ gbádùn ìlú yìí? Because Ọlọ́run ó bless wa ní gbogbo nǹkan, Ọlọ́run fi rọ̀ wá lọ́rùn. Kò sí nǹkan tí ò sí ní Nàìjíríà. Weather wa da, a ní nǹkan ọrọ̀ ajé. Kí ló wá yẹ pé olórí ni problem wa? Tó wá yẹ pé olórí ni problem wa, then àwa táwa ń tẹ̀lé wọn, kí ni nǹkan tá máa ṣe? Nǹkan tá máa ṣe náà ni pé ká jára wa, káyé máa gba owó lọ́wọ́ àwọn olóṣèlú yìí mọ́, ká dúró ndò pé yes, ẹni báyìí la fẹ́ tẹ̀lé, ká dẹ̀ tẹ̀lé, ká dẹ̀ insist pé election tá a ṣe, a dì, a make sure pé a wà ń bẹ̀, a dẹ̀ rí. But tó bá jẹ́ pé a bá ń continue láti máa compromise pẹ̀lú àwọn olóṣèlú, máa gba owó, àwa ara wa náà nìyà ń jẹ o. Ẹ rántí pé tó bá ti fún yín lówó tán, tó bá ti tí election bá ti lọ́ bá ti wọlé, wọ́n ti gbàgbé yín nìyẹn o. So ìrìn àjò ọdún 4 tó yẹ pé ká sacrifice, ká ṣe kó dáa, ẹ má jẹ́ ká sọ ìrìn àjò ọdún 4 yẹn di 20 ọdún, 30 ọdún. Ẹ wo láti 1999, a ní military, a ní democracy, a dé democracy yẹn báyìí o láti 19, how many years ago? A sì ń bẹ lẹ́nu ẹ̀ báyìí. Iná ò dáa, kò sómi, kò sí iná, kò sóúnjẹ, kò sí gbogbo ẹ̀ náà, bó ṣe ó sì tún ó ń worse, ó ń burú sí ni. Níjọ́ la fẹ́ kúrò lẹ́nu ẹ̀? Ẹ̀yin ẹ wò, ẹ̀ka iye ọdún yẹn. So a ní láti pé ok, láàrin ọdún 4 a fẹ́ faradà, ká dẹ̀ jára wa, The moment a bá ṣe ń continue láti máa gba owó lọ́wọ́ àwọn olóṣèlú, ká sì máa ṣe ránkàdédè ránkàdédè, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí pé wọ́n ń jí àpótí ìbò yóò máa ṣẹlẹ̀, because àwọn kan ti gba owó ẹ̀, wọ́n ti gba owó yẹn, àwọn kan ti gba owó ẹ̀mí. Nítorí pé a bá ń sọ pé poverty, ṣé poverty ọpọlọ ni àbí poverty tinú? Tí poverty ọpọlọ ló burú jáì. Ṣé bá ń gbàwẹ̀, a lè gbàwẹ̀ náà, but tí wọ́n bá ti ní poverty ọpọlọ, kò ní ronú, ó ti ta gbogbo ìgbésí ayé ẹ̀ nìyẹn.
Ọ̀rọ̀ ńlá náà nìyí tó sì yẹ kí ó ṣe pàtàkì fún àwọn aráàlú láti ṣàmúlò òdodo ìmọ̀ràn tí àlejò wa ti gbà wá. Ẹ kú àtótónu látẹ̀kan, a sì kí yín pé ẹ a pè yín tẹ̀sí jẹ́ wa. Ẹ ṣeun púpọ̀. Ẹ̀yin aráalé, bí ó ṣe ń lọ gẹ́gẹ́ bí àwọn akọ̀ròyìn bí wọ́n ṣe fi ń tó wa létí náà ni pé wọ́n ní ọwọ́ tẹ ẹni tí í ṣe alága ìjọba ìbílẹ̀ ní Ìgálámẹ́là ní ìpínlẹ̀ Kogi. Wọ́n wí pé ọwọ́ tẹ arákùnrin ọ̀hún pẹ̀lú àwọn ikọ̀ jàǹdùkú rẹ̀ táwọn tí ọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn àti owó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, àwọn ikọ̀ ológun náà ni ó mú alága ìjọba ìbílẹ̀ ọ̀hún. Ọ̀rọ̀ ọ̀hún ó kọjá sísọ, odidi alága ìjọba ìbílẹ̀ wọn àti àwọn jàǹdùkú tí adúrú ọta ìbọn kí wọ́n fi àtowó kí wọ́n fi Lásìkò ètò ìdìbò, odidi alága ìjọba ìbílẹ̀ náà ni wọ́n ká mú pẹ̀lú àwọn ohun tó ń lọ ọ̀hún.
Ṣé ogun náà ló ń jà ní?
Bákan náà, bí ó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ báyìí láti ìpínlẹ̀ Bayelsa náà ni ìròyìn ti wà tó sì wí pé àwọn àpẹẹrẹ ìbò rírà náà ni ó wáyé o, pẹ̀lú bí aṣojú iléeṣẹ́ ọlọ́pàá torílẹ̀-èdè wa Nàìjíríà bí ó ṣe péjú síbi tí wọ́n ti ń dìbò. Wọ́n gbọ́dọ̀ àwọn oníṣẹ́jú rẹ̀ báyìí náà ni rírà àti títà ìbò náà ni ó ti ń wáyé. Ìròyìn mìíràn tí ó tún tẹ̀ wá lọ́wọ́ ni pé ìbò kíkà náà ni ó ti bẹ̀rẹ̀ báyìí ní ìlú Yenagoa ní ìpínlẹ̀ Bayelsa. Bákan náà ní ìjọba ìbílẹ̀ Zarama ní ìpínlẹ̀ Bayelsa náà ni wọ́n tún fi tó wa létí pé ìbò kíkà náà ni ó ti bẹ̀rẹ̀. Bákan náà ní ìlú Ayétòrò Gbẹ̀dẹ ní Ward 1, wọ́n wí pé ìgbésẹ̀ láti ka ìbò ni ó ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Ẹ̀yin aráalé, mo bá tún ṣe ń lọ, a ó tún máa mú wá sí ojú òòrùn yín. Àmọ́ ní báyìí, ẹ jẹ́ ká dókè lọ́hùn, ẹ má yí kúrò níbẹ̀, ètò ń tẹ̀síwájú.